Tada, tada. Hello guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. This is going to be a very quick one. Kò yẹ kí n jáde lénìí. Ṣùgbọ́n as e dey hot. Awikonko, Àkàndá Awikonko, òun ni ó jáde ló ṣe breaking news, breaking news. Wọ́n ní from henceforth, Mr. Olayomi Koiki of Koiki Media is not the spokesperson of ìyẹn Chief Sunday Igboho. It is a breaking news. Akanda Oro Awikonko, he analyzed so many, so many things concerning the patterns and corner, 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 corner way of ìyẹn Koiki, Olayomi Koiki. He explained so many things that the problem is that several thousands of dollars was sent to Koiki Olayomi from supporters of Yoruba Nation in diaspora, in the UK, in the US, in the Canada, in the Germany, in the gbogbo ti gbogbo. And he did not remit them into millions of naira to Chief Sunday Igboho. He pocketed all the money. Wọ́n ní wípé tí Koiki kó wá ṣe audit gbogbo owó tó wọ́n ní account Koiki ni Koiki fi ń gbowó for that matter. And ẹ ṣe mọ̀ pé orúkọ Sunday Igboho òun ló fi ń sọ gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ. Wọ́n sọ̀rọ̀ radio station kan pé ó ní wọ́n fẹ́ ṣe radio station, not knowing that the radio station is for Koiki, ìyẹn Koiki Media, not a radio station for ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Yeah, people donated up to like 18 million. Wọ́n ní according to ìyẹn Àkàndá Ọ̀rọ̀ Awikonko, wọ́n ní ní. Yeah, he analyzed so many. He said he wasn't going to be deep in it. He just give us a little bit of what is going on or what is going on. He said the Yoruba agitators worldwide have done a meeting and then they have suspended henceforth that Olayomi Koiki of Koiki Media is no longer the spokesperson of Chief Sunday Igboho. Is that he's not longer the spokesperson of him. And that all that agitators are completely tired of Koiki's behavior in regards to when it comes to money, because Koiki refused to give account of all the money coming into his personal account. All the money are going to Koiki personal account. He said Koiki should come out and said it's a lie that no money was going to his account. That he should come and drop the account that he has been using to receive money from people donation. That all money has been going to his personal account, which is not supposed to be so. That even Chief Sunday Igboho is secretly having a very big problem with Koiki Media right now. But we all know Chief Sunday Igboho is very matured, and he wouldn't come out to say it. He's a very patient person. That Koiki is a fraudulent and has embezzled a lot of money sent from abroad in the name of Chief Sunday Igboho, in the name of Yoruba agitators, that is actually using it to embezzle, to enrich his own pocket. In fact, wọ́n ní wọ́n gbé mọ́tò kan tó máa ń fún wọn ní mọ́tò, ó máa ṣe kí ni, ó máa drive mọ́tò yẹn lọ sí ilé personal house tiẹ̀. Ó ti ra ilé, wọ́n ní ó ti ra ilé sí Nàìjíríà, ó kò máa drive mọ́tò yẹn lọ sí personal inú gáràjì tiẹ̀. Àbẹ́rẹ́ pé nǹkan ṣẹlẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, wọ́n ní wípé the problem started after several thousands of money was donated to this guy. He will carry the money and he will put it in his personal account. He has analyzed a lot of things. He even said when Maureen, it wasn't as if Maureen wasn't saying whatever she was saying about Koiki, but the one that she was dragging Igboho name into, meanwhile Igboho is completely innocent. It's where many, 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 many things tó yẹ pé èèyàn máa sọ, most of àwọn àìṣesọ kan tó ń jẹ́ kí bí bàbá máa wà nínú, as a spokesperson, as a PR, you are supposed to be after the public image of your bóyá employee àbí your ọ̀gá or your client, so to say. But in Koiki's, Koiki ò mọ̀rọ̀ sọ, number one, according to Akanda Oro Awikonko, he said he's a very proud person and that They've tried to speak with him inside, but he does not listen because he believes that he knows more than all of them, pé gbogbo wọn wọn kàwé, orí wọn dọ́ta, orí tòun nìkan ni kò dọ́ta, òun nìkan ló fẹ́ have a nice say, òun nìkan ni opinion ẹ̀ matter, gbogbo àwọn tó kù rubbish ló ń sọ, òun nìkan ló fẹ́ máa gba wájú, ló fẹ́ máa gbẹ̀yìn, òun ló máa pick date fún kinní, òun ló máa pick time fún kinní, òun ló máa ṣe gbá, òun ló máa ṣàgbọ̀n. Everybody ń dákẹ́ fún nítorí olóyè Sunday Igboho. Wọ́n ti mọ̀ pé èrè tó bá máa tábà, ó máa tábà olóyè tó, nítorí image olóyè everybody ṣe ń dákẹ́. Ṣùgbọ́n wọ́n ní cup ẹ̀ ti full. Wọ́n ní cup ẹ̀ full. Now, in another pattern of the whole matter now, I'm reporting as what I heard ní o, èmi kọ́ mo sọ o, mi ò tí ì fi opinion tèmi sí gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí o. Bí a ṣe gbọ́ ní amẹ̀bọ breaking news náà mo ṣe ń gbé kalẹ̀ yìí. Now, Olayomi Koiki came out to actually do a video, and they are saying that he is the spokesperson of Sunday Igboho, that we should disregard any news that is no longer the spokesperson of Igboho. Ṣé òye ìdílé gan ni? Mi ò rò pé ó yẹ kíyàn máa tẹ̀ máa jà tí wọ́n bá ní òun ṣe spokesperson, wọn náà lè gbé spokesperson àbí wàhálà wà nù ẹ̀ ni. Anyway, Koiki came out and said he is the spokesperson of Sunday Igboho, that we should disregard any news that said he's no longer the spokesperson of Sunday Igboho and he's not in Nigeria at the moment. Koiki ló sọ bẹ́ẹ̀. Àwọn ìta fẹ́ gbàgbọ́ báyìí, ṣé èyí tí wọ́n sọ ń bí ni àbí ti Koiki ni o? Kò tiẹ̀ wá yé wa. Honestly, their confusion is confusing me. Èmi ò tiẹ̀ mọ̀ bọ̀ bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́ bó ṣe ń confuse mi lèmi náà ṣe ní kí n gbé wá fún yín so that all of us will confuse together. So all of us will. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, my own remark on it is, I'm not giving on, mi ò tí ì sọ advice àbí opinion mi o. We are all still confused. We are all in a confusion state until we come out of the confusion state. Torí eléyìí sọ A, eléyìí sọ B, èwo la fẹ́ gbàgbọ́? Kò yé wa. Until then, nǹkan tẹ́mi kàn máa sọ ni wípé Koiki is not above rebuke. If he has done something wrong, to me, I think we should say it, and then so we can correct him or he can correct his ways. It's another thing if they try to correct him and he's not listening. Till we come out of our confusion state, I will catch you in the next one. Ṣó yé yín?
Hi, it's your girl again, Ifeoluwa. Yes, CEO Ifeoluwa Fashion Empire Limited. Okay, have you heard that you can now shop laces and fabrics at the best prices? I mean, factory prices. You get to save a lot. You save massively on your fashion, on your laces and fabrics, and you get to earn a lot. Are you planning a party soon? My dear, you need to earn massively. I mean, you maximize profit on your Asoebi deals. And guess what? You have direct access to unlimited designs, latest hot and classy designs that you cannot even see in the market at the best price, so from the factory. Oh. Don't dull yourself. Join the smart shopper. Join the smart seller. Earn massively, save massively. Is it luxurious fashion? Do you want luxurious fashion? Affordable? Any type of fabrics, we got you covered. Whatever your budget is, we get you covered. Sweet, mind you, what you order is what you get. So reach out to us now at Ifeoluwa Fashion Empire Ltd on Instagram, or call 0067083010. Yes, that's my WhatsApp number, and you can also reach me on that through a phone call. So I'll be expecting you. For the first 50 people, it's absolutely free. Then a monthly subscription comes in. See ya. Bye.